Orin tó máa kọ nígbà tí ìyanu yẹn bá ṣẹlẹ̀,
This is the song you will sing when the miracle happens.
tó máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òun ni mo fẹ́ kó kọ báyìí.
And you appreciate God with it. It's what I want you to sing now.
Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ rí nǹkan gbà lálẹ́ tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé máa rí nǹkan gbà.
For those of you who are expectant and you know you will receive, if it is a song you will dance to, you begin to dance.
Tó bá jẹ́ orin tó máa jó sí ni, wàá bẹ̀rẹ̀ sí ní jó. Tó bá jẹ́ tó máa mí ara rẹ ni, wàá bẹ̀rẹ̀ sí ní mí ara rẹ.
If it will around you to just shake your body, you begin to shake your body.
Wá orin ńlá kan kó máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Get a very good song and appreciate God.
Dìde lórí ẹsẹ̀ rẹ kó kọrin sí i.
Rise your feet and sing to God.
Ẹ kọ orin ọpẹ́ sí i.
Sing to God.
Ẹ kọ orin ọpẹ́ sí i.
Sing to God.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Ẹ kọrin lọ́wọ́ rẹ̀. Ẹ forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Appreciate him in songs. Appreciate him in songs.
Ẹ forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Appreciate him in songs.
Ṣeun Olúwa.
Thank you, Lord.
Wá orin ọpẹ́ tó dára.
Get a good song of thanksgiving.
Kó o kọ sí bàbá tó dára.
Then you sing it to the wonderful Father.
Kọrin ọpẹ́ sí.
Sing to him.
Kọrin ọpẹ́ sí.
Sing to him.
Kọrin ọpẹ́ sí.
Sing to him.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Agbára ń bẹ lọ́wọ́ rẹ o bàbá. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Lọ́wọ́ agbára kí o pọ̀tá lẹ́nu mọ́. Lọ́wọ́ agbára kí o yanjú ìṣòro mi. Lọ́wọ́ agbára kí o fi mí yangàn fáráyé. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Lóhùn òkè rẹ̀. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Méjì méjì. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Mi ò gbọ́ àtẹ́wọ́ rẹ̀. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Nítorí pé àwọn agbára kí o pọ̀tá lẹ́nu mọ́. Àwọn agbára kí o yanjú ìṣòro mi. Àwọn agbára kí o fi mí yangàn fáráyé. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Alágbára gíga jùlọ. Agbé ọ̀gá bàbá mímọ́. Jẹ́ kí àtẹ́wọ́ rẹ máa ró méjì méjì.
Let your clap roar like thunder tutu.
Torí náà, lọ́wọ́ agbára kí o pọ̀tá lẹ́nu mọ́. Lọ́wọ́ agbára kí o yanjú ìṣòro mi. Lọ́wọ́ agbára kí o fi mí yangàn fáráyé. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. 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 Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands to the heavens.
Olúwa fẹ́ ṣiṣẹ́ ìwòsàn ńlá tó lágbára báyìí.
The Lord wants to work out healing.
Gbogbo agbára rẹ ló máa fi kọrin yìí.
You will sing this song with all your strength.
Ríámọ̀ sàkàtàndàlíàmọ̀ sótóríàbà.
Mantepati pataliata.
Agbára ń bẹ. Agbára ń bẹ. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Alágbára.
Mighty God,
A gbé ọ ga torí gbogbo agbára láyé lọ́run ń bẹ ní ìkáwọ́ rẹ̀.
we exalt you because all powers in heaven and in earth lies in your hands.
A yìn ọ́ fún iṣẹ́ ńlá tẹ̀ ń ṣe láàárín wa.
We praise you for the mighty works you are doing in our midst.
A gbé ọ̀gá fún ọmọ rẹ tó fún ní ọmọ lẹ́yìn ọdún 16.
We thank you for your daughter you gave a child after 16 years.
Ó tún kọjá sọ́dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, ó fún ìránṣẹ́ Ọlọ́run ní ọmọ ìbejì.
And you also blessed the man of God with twins.
Fún gbogbo àwọn ọ̀rọ̀ ẹ̀rí tí mi ò lè mẹ́nubà tá a ti gbọ́ lónìí.
For testimonies I can't mention we have heard today.
Olúwa tẹ́wọ́ gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Fún àwọn ìyanu tẹ́ ẹ tún ti bẹ̀rẹ̀ sí ní ṣe.
For the miracles you begin to do.
Olúwa gba ìyìn wa.
Lord, accept our praises.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ẹ̀yin ogun ọlọ́jọ́ pípẹ́.
You long-standing battles in the life of that person that can say amen.
Nínú ayé ẹni tó ṣàmì. Ó yá, ẹ sọ agbára nù.
Lose your hold.
Ogun tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ nínú ayé rẹ.
The battle that has overstayed in your life, I command,
Mo paálí àṣẹ. Ó yá, kó sọ agbára nù.
let it lose its power.
Olúwa lóru òní.
Lord, this midnight, work powerfully.
Ṣiṣẹ́ agbára. Nínú ayé ẹni tó ń ṣàmì, ṣiṣẹ́ agbára.
In the life of those saying amen, work powerfully.
Ṣiṣẹ́ àkànṣe.
Do a remarkable work.
Ògo ni fún orúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Gbogbo yẹn gbé Bíbélì yín, Psalm 118. Wàá dìde dúró ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn ni.
Everyone turn your Bibles to Psalm 118.
Àjọ máa jẹ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹn ni.
We are going to confess that word of God together.
A ó kà láti ẹsẹ̀ 10 dé ẹsẹ̀ 17.
We are going to read from verse 10 to 17.
Psalm 118.
Psalm 118.
We are reading from verse 10 to verse 17.
A ó kà láti ẹsẹ̀ 10 sí 17.
Tí a bá ti ṣí, ẹ sọ pé mo ti ṣí.
If you are there, say I'm there.
Tá a bá ti ṣí, ẹ sọ pé mò ń wá.
If you are not there, say I'm searching for it.
Ẹ jẹ́ ká kà, one two go. Gbogbo àwọn orílẹ̀-èdè yí mi káàkiri.
All nations compassed me about, but in the name of the Lord will I destroy them.
Ṣùgbọ́n ní orúkọ Olúwa èmi ò pa wọn run. Wọ́n yí mi káàkiri.
They compassed me about, yeah.
Nítòótọ́ wọ́n yí mi káàkiri.
They compassed me about, but in the name of the Lord I will destroy them.
Ṣùgbọ́n ní orúkọ Olúwa èmi ò pa wọn run. Wọ́n yí mi káàkiri bí oyin.
They compassed me about like bees, and they are quenched as the fires of thorns.
A sì pa wọ́n bí iná ẹ̀gún. Ní orúkọ Olúwa èmi ò sá pa wọ́n run.
For in the name of the Lord I will destroy them.
Ìwọ tì mí gidigidi kí èmi kí ó lè ṣubú.
For thou art saw me that I might fall, but the Lord helped me.
Ṣùgbọ́n Olúwa ràn mí lọ́wọ́. Olúwa lé agbára àti orin mi, ó sì di ìgbàlà mi.
The Lord is my strength and song, and it's become my salvation.
Ìró ayọ̀ àti ìgbàlà ń bẹ nínú àgọ́ àwọn olódodo.
The voice of rejoicing and salvation is in the tabernacle of the righteous.
Ọwọ́ ọ̀tún Olúwa ń ṣe agbára.
The right hand of the Lord doeth valiantly.
Ọwọ́ ọ̀tún Olúwa lé agbéga.
The right hand of God is exalted.
Ọwọ́ ọ̀tún Olúwa ń ṣe agbára.
The right hand of the Lord doeth valiantly.
Èmi kì yóò kú bí kò ṣe yíyè, kémi kó sì máa ròyìn iṣẹ́ Olúwa.
I shall not die, but live and declare the works of the Lord.
Àmín méje.
7 Amen. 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 In Jesus' name.
Àkọlé àdúrà wa ni mo mú jáde láti verse 14 yẹn.
The topic of our prayer is coined out of verse 14.
Olúwa lé agbára mi.
It says, the Lord is my strength.
Ọlọ́run yóò jẹ́wọ́ agbára rẹ̀ nínú ayé rẹ̀ lóru yìí.
The Lord will prove his power in your life today.
Nígbà tí mo ń wá ojú Olúwa fún ìpàdé yìí,
While I was seeking the Lord's face for this meeting,
Olúwa ṣí mi lójú, mo rí ìwé kan.
the Lord opened my eyes. I saw a book.
Ìwé yẹn ò tóbi púpọ̀ o.
The book was not really big.
Mo wá rí wọn kọ orúkọ àwọn ènìyàn síbẹ̀.
And I saw the names of people written there.
Olúwa sọ fún mi pé ìwé ogun lórí yẹn o.
The Lord told me that that is the book of warfare.
Àṣebọ́n ṣe máa ń register orúkọ àwọn èèyàn ní school náà máa ń register orúkọ àwọn èèyàn sínú ìwé ogun.
It is the way they register people in school. They register them into the school of warfare.
Olúwa sọ fún mi pé ká kígbe kí òun fa orúkọ wa yọ kúrò nínú ìwé ogun.
The Lord said we should cry out that He should remove our names from the record of battle.
Ó dẹ̀ máa fà á yọ.
And He's going to remove it.
Kì í ṣe nípa agbára rẹ o.
Not by your strength.
Torí ẹ̀ ni mo yẹ sọ pé Olúwa lé agbára mi.
That was why I said the Lord is my strength.
Ìwọ tó jókòó, dìde dúró.
If you are seated, rise to your feet.
Àwọn àdúrà tí màá bẹ̀rẹ̀ sí ní pé mi ò fẹ́ kó fi ṣeré rárá.
I won't like you to joke with the prayers I'll begin to call now.
Torí Ọlọ́run yóò dìde bí alágbára.
Because God will rise as the all-powerful God.
Yóò dẹ̀ fi agbára rẹ̀ hàn.
And He will show forth His power.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You will shout the name of Jesus once.
Bàbá mi o.
My Father, I thank you
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí ó ṣe bí alágbára lórí ọ̀rọ̀ ayé mi.
because you will prove yourself as a mighty one in my life.
Ó yá, sọ ní àdúrà.
Open your mouth and pray.
Bàbá mi o.
My Father, Lord, I thank you because you will act like a powerful one in my life.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé ó ṣe bí alágbára lórí ọ̀rọ̀ ayé mi. Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
My Father, I thank you because you will act like a powerful one over my life.
Torí ó ṣe bí alágbára lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank him.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Appreciate him.
Olúwa ṣé o.
Lord, I thank you because you will work as a powerful one over my life.
Torí ó ṣe bí alágbára lórí ọ̀rọ̀ ayé mi. Ó ṣe Olúwa.
Thank you, Lord.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name I pray.
Bá ọwọ́ aládùúgbò kan mú kó di ọwọ́ rẹ̀ méjèèjì mú.
Hold someone's hands now.
Sọ pé bàbá mi o.
Say, my Father,
Mo dúpẹ́ lórí ọ̀rẹ́ mi yìí.
I thank you over my friend
Torí pé ẹ ó ṣe bí alágbára lórí ọ̀rọ̀ ayé rẹ̀.
because you will prove your power over this life.
Ẹ sọ di àdúrà.
Open your mouth and pray. In the name of Jesus, my Father, Lord, I thank you over my friend because you will prove your power over this life.
Bàbá mi o. Olúwa, mo dúpẹ́ lórí ọ̀rẹ́ mi. Torí pé ẹ ó ṣe bí alágbára lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Ó yá dúpẹ́. Ó yá dúpẹ́.
Appreciate him.
Ó yá dúpẹ́.
Appreciate him. Appreciate him.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you
Torí pé ẹ ó ṣe bí alágbára lórí ọ̀rọ̀ ayé ìránṣẹ́ yìí.
because you will act as a powerful one over this fellow's life.
Dúpẹ́ fún.
Appreciate him.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo fẹ́ kí gbogbo wa lọ lórí eékún wa.
I'd like every one of us to go on our knees.
Ọlọ́run, ẹ̀ṣẹ̀ wo ní òkùnkùn rí lọ́wọ́ mi tó fi ń dojú ogun kọ mí?
Lord, which sin has darkness seen that makes it to contend with me?
Ẹ̀ṣẹ̀ wo ló ṣílẹ̀kùn fún ogun nínú ayé mi?
Which sin had opened the door for battles in my life?
Ẹ̀ṣẹ̀ wo ló máa jẹ́ kí n lọ bí mo ṣe wá?
Which sin will make me go the same way I've come?
Olúwa, ro ti ikú orí igi àgbélébùú.
Lord, consider the death on the cross and forgive me and cleanse my sins.
Kó o dáríjì mí. Kó o pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Máa bá Ọlọ́run sọ.
Begin to talk to God.
Máa sọ fún un.
Tell it to him.
Máa sọ fún un.
Tell it to him.
Ó ní bí èmi bá gba ẹ̀ṣẹ̀ lé àyà mi.
It says, if I regard iniquities in my heart, it says the Lord will not hear me.
Ó ní Olúwa kì yóò gbóhùn mi. Sọ fún un.
Tell it to him.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sins.
Ọ̀rọ̀ rẹ̀ wípé bí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀.
His word says, if the Lord marks iniquities, he said, who will stand?
Ó ní ta ló lè dúró? Ó ní ìdáríjì ń bẹ ní ọ̀dọ̀ rẹ̀.
He said, forgiveness is with the Father, that we might fear him.
Kí àwa kó lè máa bẹ̀rù rẹ̀. Ó yá, béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Now ask for forgiveness of sin.
Kí àdúrà rẹ má bàa ní ìdènà.
In order for your prayer not to be hindered, begin to confess to him.
Ó yá, máa jẹ́wọ́ rẹ̀ fún. Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Mo mọ́ra mi bí ẹlẹ́ṣẹ̀.
I consider myself to be a sinner.
Ojoojúmọ́ ni Sátánì ń tì mí sínú ẹ̀ṣẹ̀.
Satan pushes me into sin on daily basis.
Ojoojúmọ́ ni èmi náà ń tira mi sínú ẹ̀ṣẹ̀.
And I've been pushing myself into sin on daily basis.
Ọlọ́run dáríjì mi.
Lord, forgive me.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sins.
Ṣeun Olúwa.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Olúwa, lóru yìí a wólẹ̀ lẹ́sẹ̀ wa.
Lord, we are kneeling this evening.
A jẹ́wọ́ àwọn àìṣedédé wa.
We have confessed our sins.
Olúwa, fi àánú dáríjì wá.
Lord, forgive us.
Ṣàmì dáadáa. Olúwa, fi àánú dáríjì wá.
Lord, forgive us.
A fẹ́ gbàdúrà lábẹ́ ọ̀run tó ṣí.
We want to pray under open heaven.
A ò fẹ́ kí ẹ̀ṣẹ̀ dènà àdúrà wa.
We don't want sin to hinder our prayers.
Nítorí náà, Olúwa, fàánú dáríjì.
So therefore, Lord, forgive us by your mercy.
Ẹ̀jẹ̀ àánú ó yá ṣàn lórí wa.
Let the blood of mercy flow over our heads.
Ògo ní forúkọ rẹ.
Glory be to the name of the Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ṣáájú ẹnìkan dìde.
Rise up before somebody.
Orin la ó fi wọnú àdúrà yẹn lọ.
We are going to enter this prayer with this song.
Tó o bá mọ̀, jẹ́ kí n kọ́ ẹ.
If you don't know it, let me teach you.
Ẹ pẹ̀yìndà. Ẹ pẹ̀yìndà ooo. Ogun oṣó, ogun àjẹ́, ogun alátakò gbogbo.
Ogun alátakò gbogbo lórúkọ Jésù mo pa á láṣẹ, ẹ pẹ̀yìndà.
Lórúkọ Jésù mo pa á láṣẹ, ẹ pẹ̀yìndà.
Ẹ pẹ̀yìndà.
Are you sure?
Ẹ pẹ̀yìndà o.
Ẹ pẹ̀yìndà ooo.
Ogun oṣó, ogun àjẹ́, ogun alátakò gbogbo lórúkọ Jésù mo pa á láṣẹ, ẹ pẹ̀yìndà.
Ogun oṣó, ogun àjẹ́, ogun alátakò gbogbo. Lórúkọ Jésù mo pa á láṣẹ. Ọwọ́ méjì méjì. Aha. Ẹ pẹ̀yìndà. Ẹ pẹ̀yìndà ooo. Ogun oṣó, ogun àjẹ́, ogun alátakò gbogbo. Lórúkọ Jésù mo pa á láṣẹ, ẹ pẹ̀yìndà. Ẹ pẹ̀yìndà. Ẹ pẹ̀yìndà ooo. Ogun oṣó,
Face somebody now.
Fèsì ẹnìkan.
Turn towards somebody.
Wàá máa jẹ́ kí àtẹ́wọ́ ẹ kó gbé tiẹ̀ mì.
Your clap will swallow that fellow's clap.
Lórúkọ Jésù mo pa láṣẹ ẹ̀pẹ̀yìndà. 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 Ẹ̀pẹ̀yìndà. Ogun oṣó, ogun àjẹ́, ogun alátakò gbogbo. Lórúkọ Jésù mo pa láṣẹ ẹ̀pẹ̀yìndà. Sọ̀rọ̀ sókè obìnrin yìí. Ogun oṣó, ogun àjẹ́, ogun alátakò gbogbo. Lórúkọ Jésù mo pa láṣẹ ẹ̀pẹ̀yìndà. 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 Kíákíá. Wéréwéré. Nínú ayé mi, lórí iṣẹ́ mi, lórí ọmọ mi. Óyá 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 sọ̀rọ̀. Ràbọ̀ sẹ́kẹ̀tẹ̀rì mọ̀ sàndàlíàbà. Màkàyẹ́rì mọ̀ sàndàlíà. Àhá. Àwọn áńgẹ́lì ìtúsílẹ̀ ti wọlé o. Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyẹn. Àwọn áńgẹ́lì ìtúsílẹ̀ ti wọlé. Àhá. Agbára Ọlọ́run. Ó yá rìn kọjá. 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 Gbé ọwọ́ yẹn sókè dáadáa.
Lift up those hands very well.
Orin yẹn náà la máa kọ.
We are still going to sing that song
Òun àní lùlù sí rárá.
without the instrument.
Láti bẹ̀ lọ ní iṣẹ́ Ọlọ́run yóò ti bẹ̀rẹ̀.
And God will begin to move from there.
Ẹgbẹ́ yìí dá. Ẹgbẹ́ yìí dá o. Ogun oṣó, ogun àjẹ́, ogun alátakò gbogbo. Lórúkọ Jésù mo pa láṣẹ. Ẹgbẹ́ yìí dá. Ó yá sọ̀rọ̀ lọ́wọ́ òkè. Ẹgbẹ́ orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà. Kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ogun oṣó, ogun àjẹ́, ogun alátakò. Kí ọba ògo kí ó wọlé wá. Lórúkọ Jésù mo pa láṣẹ. Ta ni ọba ògo náà? Olúwa tó lè tó lé agbára. Ẹgbẹ́ yìí dá. Ẹgbẹ́ yìí dá o. Ogun oṣó, ogun àjẹ́, ogun alátakò gbogbo. Lórúkọ Jésù mo pa láṣẹ. Gbé ohùn rẹ sókè.
Lift up your voice and sing now.
Ríwọ̀ sàkàtà nàlíà mùsùlùmí. Ó yá ẹ jáwọ́ lọ́rọ̀ obìnrin yẹn, ẹ jáwọ́ lọ́rọ̀ rẹ̀.
Cease from tormenting her.
Yes.
Bẹ́ẹ̀ni.
Aha.
Oh yes.
Lórúkọ Jésù mo pa láṣẹ. Ẹ jáwọ́ lọ́rọ̀ obìnrin yìí.
Cease from tormenting that woman.
Ẹ̀yin ẹ̀mí aláyànlé.
You monitoring spirits.
Bí obìnrin bá rí àmì ṣe, ẹ̀mí tí wọ́n yàn tì ọ́,
If this woman can say amen, That spirit that has been attached to you.
Pé kó máa mọ́nítọ̀ ayé rẹ.
Láti máa yan ayé rẹ lẹ́nu.
Iná ìpínyà.
Fire of separation.
Ó yá kó pín yín níyà.
Let it separate you.
Màkàtàríbó ṣètò ríbó sàndàlíà.
Aha. Oh yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
That's right.
Bẹ́ẹ̀ni.
Obìnrin yẹn nìyẹn o.
That's a sister.
Iná ìpínyà nìyẹn.
That's the first separation.
Ẹ mú obìnrin yẹn dáadáa.
Please help her, help her.
Ẹ ran obìnrin yẹn lọ́wọ́.
Help that sister.
Iná láàárín òun àti ẹ̀mí yẹn kọjá.
Fire is separating now that spirit.
Ríkáríbò ṣèkété bá. Mo lọ ní ìgbà kejì.
I go the second time.
Tá a bá rí ẹ̀mí tí wọ́n yàn tì ọ́.
If there's any spirit attached to you, in order to monitor your life, as you say a big amen, Fire of separation.
Ó kó máa mọ́nítọ̀ ayé rẹ. Bó ti rí àmì ńlá ṣe. Iná ìpínyà. Ó yá kó pín yín níyà.
Separate you.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Aha.
Oh yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Rí àbò sàkàbà.
Taketoskopalate.
Ó yá gbàrí àwọn méjì kọjá.
Separate them now.
Iná ìpínyà.
Fire separation.
Gbàrí wọn kọjá.
Pass through them.
That's right.
Bẹ́ẹ̀ni.
That's right. That's right.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Aha.
Yes.
Ẹnì kejì ni ẹnì kẹta nìyẹn.
That's number two, number three.
Ẹnì kẹrin nìyẹn.
Number four.
Rí àbò sàkàbà.
Palekatoskapanta.
You monitoring spirits.
Ìwọ ẹ̀mí aláyọ̀mí.
Loose your hold.
Sọ ìgbàwọ̀ lẹ́nu.
Ẹnì karùn-ún nìyẹn.
That's number five.
Ẹ wo tí Olúwa ń ṣe.
See what the Lord is doing.
Aha.
Oh yes.
Mo lọ ní ìgbà kẹta.
I go the third time.
Ẹ̀mí tá a yàn tì ọ́.
The spirit that has been attached to you, that is monitoring your life.
Tó mọ́nítọ̀ rẹ. Iná pín yín níyà.
Fire separate you.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Àdúrà àkọ́kọ́ tó máa gbà rèé.
This is the first prayer you are going to pray.
Wà gbé ọwọ́ rẹ méjèèjì sókè.
You lift up your two hands to the heavens.
Ohùn rẹ̀ á ga gan.
Your voice will be the loudest.
Wà á pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You will shout the name of Jesus once.
Wà ní ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run o.
Say, angels of God, arise.
Ẹ dìde. Ẹ fa orúkọ mi yọ kúrò nínú ìwé ogun ìdílé wa.
And remove my name from the list of warfare of my family. Open your mouth and pray.
Òyà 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 gbàdúrà.
Pray, pray, pray.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè.
Angels of the living God, arise.
Ẹ fa orúkọ mi yọ kúrò nínú ìwé ogun ìdílé wa.
Remove my name from the record of warfare.
Ẹ fàyọ. Ẹ fàyọ.
Tear it.
Ẹ fàyọ.
Remove it.
Ẹ fàyọ.
Remove it.
Ẹ fàyọ.
Remove it.
Ẹ fàyọ.
Remove it.
Ẹ fa orúkọ mi yọ kúrò nínú ìwé ogun ìdílé wa.
Remove my name from the record of warfare of my household.
Olúwa tí yóò gbàdúrà yẹn nìyẹn o.
That is how the also should be.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè.
Angels of the living God, remove my name from the record of warfare of my family.
Ẹ fa orúkọ mi yọ kúrò nínú ìwé ogun ìdílé wa.
Remove it.
Ẹ fàyọ.
Remove it.
Ẹ fàyọ.
Remove it.
Ẹ fàyọ.
Remove it.
Ẹ fàyọ.
Remove it.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo máa tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
I'm going to call the prayer once again.
Ìran tí mo rí la fi ń gbàdúrà.
I'm praying based on the revelation we saw.
Àdúrà tá a dẹ̀ ń gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ní ó tinú ẹ̀ jáde.
And this prayer will bring about so many miracles.
Ó ti ẹ̀ ṣàmì.
You are not even saying amen.
Wà ní ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè.
Angels of the living God,
Ẹ fa orúkọ mi yọ
remove my name
kúrò nínú ìwé ogun ìdílé wa.
from the record of battle of my family.
Oríta kan wà máa pariwo.
When you get to your junction, you shout, remove it, remove it, remove it, remove it. Open your mouth and pray.
Bàbá mi o.
My Father, angels of the living God, remove my name from the record of warfare of my family.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè. Ẹ fa orúkọ mi yọ kúrò nínú ìwé ogun ìdílé wa.
Remove it, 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 remove it.
Fàyọ, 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 fàyọ. Dùà. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Èèyàn márùn ló máa gbàdúrà yẹn fún.
You are going to pray for five people.
Di ọwọ́ ẹnì kìíní mú.
Hold the first person.
Wà á kígbe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
You will shout the name of Jesus three times.
Ìgbà mẹ́ta ló máa pe orúkọ Jésù yẹn.
You are going to call the name of Jesus three times.
Kò ní slow rárá.
It won't be slow at all.
Orúkọ Orúkọ
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ fa orúkọ ìránṣẹ́ yìí yọ kúrò nínú ìwé ogun ìdílé wọn.
Remove this fellow's name from the record of warfare of their family.
Wàá wá mi ọwọ́ ẹ̀.
You shake yourself. Remove it. Remove it. Remove it.
Ariwo Orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Jésù. Bàbá mi Ẹ fa orúkọ ìránṣẹ́ yìí yọ kúrò nínú ìwé ogun ìdílé wọn.
My Father. Remove this fellow's name from the record of battle of their family.
Ẹ fà yọ. Ẹ fà yọ.
Remove it.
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 Dùà.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ṣé o ti mẹ́nì kejì?
Are you with the second person?
Orúkọ Jésù yẹn á pé mẹ́ta.
The name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ẹ fa orúkọ ìránṣẹ́ yìí yọ.
remove this fellow's name from the record of battle of their family.
Kúrò nínú ìwé ogun ìdílé wọn. Ẹ sọ ní àdúrà.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Jésù bàbá mi o.
My Father.
Ẹ fa orúkọ ìránṣẹ́ yìí yọ.
Remove this fellow's name from the record of battle of the family.
Kúrò nínú ìwé ogun ìdílé wọn. Ẹ fà yọ.
Remove it.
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 Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mú ẹnì kẹta.
Where is the third person now?
Mo wà ní ìlú Uyo nígbà kan.
I was at Uyo some time ago.
Nígbà tí mo ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí auditor, wọ́n rán wa ká lọ audit company yẹn ni.
While I was still working as an auditor, we went to audit in one of those branches of our organization.
Lára àwọn branches iléeṣẹ́ yẹn. Tí bá dẹ̀ ti kọ́kọ́ dé any state ní Nàìjíríà tí máa fẹ́ lọ ṣiṣẹ́,
Once I get to any state to work,
màá kọ́kọ́ béèrè ráwọn níbo làwọn church wà.
I will first make inquiry of where churches are.
Àwọn church tí wọ́n ń gbàdúrà dáadáa.
Churches where they pray very well.
Wọ́n wá júwe ibì kan fún mi.
And they actually led me to a place.
Mo wá débẹ̀.
On getting there, I went on a Sunday.
Mo lọ lọ́jọ́ Sunday. Ìránṣẹ́ Ọlọ́run yẹn bí ọmọ mi interpreter yìí ni.
The pastor was this like this, my interpreter.
Wọ́n kàn gbàdúrà ní ẹja gbàdúrà fún bàbá wa nínú Olúwa.
He said, "Let's pray for our Father in the Lord."
Wọ́n gbàdúrà yẹn gan.
They prayed very well.
Gbàtí mo wá rí bàbá nínú Olúwa náà tó jáde.
And when I saw the father in the Lord, he was a young man.
Ọmọ kékeré ni. Àṣọ Ọlọ́run ń fi fìrìgbọ̀n ṣiṣẹ́.
I never knew God does not work based on stature.
Ó pe àdúrà kínní.
He called the first prayer.
Ah, mo níbi tó dáa ni mo wà yìí.
I said, "This is a good place."
Ọwọ́ yìí ni mo wà.
I was at the back.
Ó pe ẹlẹ́ẹ̀kejì.
He called the second prayer.
Ah, mo ní mo fẹ́ràn àdúrà yìí.
I said, "I love this one."
Ó wá pe ẹlẹ́ẹ̀kejì, ó ní ká wá dira wa mú.
He now called the third and asked us to hold ourselves.
Jẹ́jẹ́ mi mo dẹ̀ dúró pẹ̀lú suit tí mo wọ̀.
I was standing on my own with my suit.
Lọ́mọbìnrin bá wá dì mí mú.
Then this sister held me.
Àṣé Ọlọ́run fẹ́ lò mí ní alẹ́ ọjọ́ yẹn láti tú ọmọbìnrin yẹn sílẹ̀.
I never knew God wanted to use me to deliver that lady.
Àdúrà wo náà ló ní ká gbà?
What was the prayer?
Ó ní any power in charge of your case, somersault and die.
Agbára kágbára tó mójútó ọ̀rọ̀ rẹ̀. Kí wọ́n gbókìtì kí wọ́n kú.
Nígbà tí màá fi ṣe somersault,
At the time I said gbókìtì, I'm standing before God.
iwájú Ọlọ́run ni mo wà yìí. Ó dẹ̀ gbókìtì mọ́ mi lọ́wọ́ bí ẹ̀mẹ́ta.
And the lady somersaulted three times before me.
Wá yílẹ̀.
And she was rolling on the floor.
Mi ti gbàgbé ara mi, mo rò pé ilé ni mo wà.
I'd forgotten myself. I thought I was at home. I went Mo ní sọ́bàrà.
Loose your hold. Loose your hold. Àwọn mínísítà yẹn ń wò mí látọ̀kan.
The ministers looked at me from far.
Wọ́n súnmọ́ mi, wọ́n gbọ́ èdè ẹnu mi.
They came close and they heard what I was saying.
Wọ́n bá padà.
And they went back.
Nígbà tá a máa fi ṣe tó fẹ́ ṣe grace.
By the time they were to share the grace,
Pastor yẹn ní that pastor from Lagos, from our headquarters.
Pastor said, Pastor tí a rán láti Èkó.
Serious Headquarter bo?
Which headquarter?
Àṣetọ́mọyá palẹ̀ Bible mi mo sá lọ.
We finished, I packed my Bible.
Ọlọ́run fẹ́ lu ẹni tí wọ́n náà dìmú yẹn fún ọ.
God wants to use that person you are holding for you.
Sórí ó wà lábẹ́ májẹ̀mú àánú wákàtí ìtúsílẹ̀ tá à ń ṣe.
I am under the covenant of Hold the person.
Tí ọwọ́ ènìyàn mú. Orúkọ Jésù mẹ́ta yẹn á sharp.
The name of Jesus will be sharp.
Orúkọ Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Orúkọ Ó yẹ pé orúkọ yẹn kí n gbọ́.
In the name of Jesus.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Níbo ló fẹ́ ni eléyìí sí látẹ̀kọ́ tó dì mú?
Where did this keep this person before?
Ó níná ju gbogbo àwọn tó ti ń dì mú lọ.
This person has fire more than those you've been holding.
Bó ṣe porúkọ Jésù mẹ́ta yẹn.
The way you call the name of Jesus.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ẹ fa orúkọ ìránṣẹ́ yìí yọ jáde.
Remove this fellow's name from the record of family matters.
Kúrò nínú ìwé ogun ìdílé rẹ̀.
In the name of Jesus. Yes. In the name of Jesus. In the name of Jesus.
Jésù. Bàbá mi Ẹ fa orúkọ ìránṣẹ́ yìí yọ.
My Father. Remove this fellow's name from the record of family matters.
Kúrò nínú ìwé ogun ìdílé rẹ̀. Ẹ fà yọ.
Remove it.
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 Ẹ fà yọ.
Remove.
Ẹ fà yọ.
Remove.
Ẹ fà yọ.
Remove.
Ẹ fà yọ. Ẹ fà yọ. Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Mú ẹnìkan.
Hold the fourth person.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Wà á tún kígbe ní ìgbà mẹ́ta.
You will shout three times.
Orúkọ Jésù mẹ́ta.
The name of Jesus three times.
Bàbá mi o.
My Father.
Ẹ fa orúkọ ìránṣẹ́ yìí yọ.
Remove this fellow's name from the record of family matters.
Kúrò nínú ìwé ogun ìdílé wa. Ẹ sọ ní àdúrà.
In the name of Jesus.
Jésù.
In the name of Jesus.
Jésù.
In the name of Jesus.
Jésù. Bàbá mi o.
My Father.
Ẹ fa orúkọ ìránṣẹ́ yìí yọ.
Remove this fellow's name from the record of family matters.
Kúrò nínú ìwé ogun ìdílé wa. Ẹ fà yọ. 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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹnì karùn-ún dà.
Where's number five?
Yàkàtàrí màá sàndàlíà. Bá bí Olúwa ti sọ fún mi nísìnyí.
Yes, the Lord said now.
Iṣẹ́ òkùnkùn wo ni wọ́n ṣe tí wọ́n fi da ọ̀nà mi rú?
Which work of darkness has been done to scatter my pathway?
Lóru yìí.
This night.
Lànà.
Catch fire.
Àdúrà kejì tá à ń bọ̀ wá gbà ni.
That's the second prayer we're going to pray.
Di ẹni yẹn mú.
Hold that person.
Orúkọ Jésù mẹ́ta.
The name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ẹ Fa orúkọ ìránṣẹ́ yìí yọ kúrò nínú ìwé ogun ìdílé wa.
Remove this fellow's name from the record of family matters.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ fa orúkọ ìránṣẹ́ yìí yọ kúrò nínú ìwé ogun ìdílé wa.
Remove this fellow's name from the record of family matters. Remove it. Remove it.
Ẹ fàyọ.
Remove it.
Ẹ fàyọ.
Remove.
Ẹ fàyọ.
Remove.
Ẹ fàyọ.
Remove.
Ẹ fàyọ.
Remove.
Ẹ fàyọ.
Remove it.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Má dìyàn mú mọ́.
Don't hold anyone now.
Jẹ́ ká parí àdúrà ẹ̀ báyìí.
Let's end that prayer on this note.
Sọ pé ìwọ orúkọ mi.
Say, you my name.
Àwọn ọkùnrin ló ń sọ̀rọ̀.
It's only the men that are speaking out.
Sọ pé ìwọ orúkọ mi.
You my name.
Kí ló ń ṣe nínú ìwé ogun ilé wa?
What are you doing in the record of household battle?
Ó yá, jáde wá.
Come out.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ orúkọ mi.
You my name.
Kí ló ń ṣe nínú ìwé ogun ìdílé wa?
What are you doing in the record of family matters?
Ó yá, jáde wá.
Out.
Jáde wá.
Come forth.
Jáde wá.
Out.
Jáde wá.
Come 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 out.
Jáde wá.
Out.
Jáde wá.
Come out.
Jáde wá.
Come out.
Jáde wá.
Come out.
Wá.
Hear our prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Oh my God. Ẹ jẹ́ ká pe ìdájọ́.
Let us call for judgment. Elder sister.
That's right. Ta ló forúkọ mi sílẹ̀ nínú ìwé ogun?
Who has written my name in the record of battle?
Wà wá ní kí ló ń dúró ṣe?
Say, what are you waiting for?
Ó yá, gba idà, gba idà, gba idà.
Receive sword, receive sword, receive sword, receive sword.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ta ló forúkọ mi sílẹ̀ sínú ìwé ogun?
Who has written my name in the record of battle?
Gba idà, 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 gba idà.
Now, receive sword, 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 receive sword.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
This is revelation prayer.
Àwọn àdúrà oníran rèé.
Mo ka ọ̀rọ̀ Ọlọ́run níbì kan nínú Bíbélì, ó ní ẹ kọ̀wé rẹ̀ pé ọkùnrin yìí Kònáyà,
I read it that the Bible says it writes it that Coniah, the one that will be childless, he who won't see goodness in his life.
ẹni tí ò ní lọ́mọ láyé, ẹni tí ò ní rí ire nínú ayé rẹ̀. Wọ́n dẹ̀ ẹ̀rọ lórúkọ ẹ̀ sínú ìwé ogun.
And his name was enrolled into the list of warfare.
Ẹ tún àdúrà yẹn gbà.
Shout it.
Alágbára òkùnkùn ilé wa.
That wicked personality of our household.
Ṣé ń bẹ̀rù wọn ni?
Are you scared of them?
Ó sọ̀rọ̀ náà.
You're not saying it.
Sọ pé alágbára òkùnkùn ilé wa.
Wicked personality of our household
Tó fi orúkọ mi sílẹ̀ sínú ìwé ogun.
that has written my name in the record of warfare.
Kí ló dúró ṣe?
What are you waiting for?
Ó yá, gba idà.
Receive sword.
Ẹ sọ́rí àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Alágbára òkùnkùn ilé wa.
Powerful of darkness of our household that has written my name in the book of warfare.
Tó fi orúkọ mi sílẹ̀ sínú ìwé ogun.
Receive sword. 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 Receive sword.
Yes, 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 yes. Rẹ́rọ̀ sọ̀tò mọ́sà kàtàdà. Makata yẹ́rì mo sọ̀rọ̀ ní kàwé. That's right.
Bẹ́ẹ̀ni o.
That's right.
Bẹ́ẹ̀ni.
That's right.
Bẹ́ẹ̀ni.
That's right.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbá idà.
Receive sword.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ọ̀rọ̀ yín ká mi lára gan, sẹ́yìn òbí wà mí báyìí.
Are there parents here?
Ta ló fi orúkọ ọmọ mi sílẹ̀ nínú ìwé ogun?
Who has written my child's name in the record of battle?
Kí ló rò pé ò ń ṣe náà?
What do you think you are doing?
Gba idà.
Receive sword.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ta ló fi orúkọ ọmọ mi sílẹ̀ sínú ìwé ogun?
Who has written my child's name in the record of battle? What do you think you are doing? Receive sword. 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 Receive sword.
Lakata bó ṣe torí mo sọ̀rọ̀ lọ. Gba idà.
Receive sword.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo gbé idà ìdájọ́ sókè lónìí.
I lift up the sword of judgment today.
Ó ti rí àmín méje ṣe.
As you say seven amen.
Alágbára tó Tó wà nílé bàbá rẹ.
That wicked personality in your household.
Alágbára òkùnkùn nílé ìyá rẹ.
That wicked personality in your mother's house.
Tó lọ fi orúkọ rẹ sílẹ̀ sínú ìwé ogun.
That has gone to write your name in the record of battle.
Ó yá gbáìdà.
Receive sword.
Àmín, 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 àmín. Mi ò mẹ́ni ní eléyìí, àmín márùn ló máa ṣe.
I don't know who wants this. You will say five amen.
Mo sọ ní orúkọ Olúwa.
I say in the name of the Lord.
Mo pàṣẹ ní orúkọ Kristi Jésù.
I command in the name of Jesus Christ.
Mo pe orúkọ rẹ jáde kúrò nínú ìwé ogun.
I call forth your name from the list of battle.
Ó yá, orúkọ ìránṣẹ́, ó yá jáde wá.
Let this name come out. Amen.
A ti débi tá a ti fẹ́ bà àwọn iṣẹ́ tí wọ́n ṣe jẹ́.
We have gotten to that stage of destroying those works.
Iṣẹ́ òkùnkùn wo ni wọ́n ṣe tí wọ́n fi da ọ̀nà mi rú?
Which work of darkness has been done to destroy my pathway?
Ìpele tá a wà, ohunkóhun ló lè ṣẹlẹ̀.
At this point in time, anything can happen.
Mo ń sọ̀rọ̀ yẹn lójú àwọn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
I said it before some people not quite long.
Ní tí mo ń sọ yìí, ó wà lórí íńtánẹ́ẹ̀tì gan.
What I'm saying is on the internet.
Sélọ̀ yẹn níbi tí wọ́n báǹkì ọkọ̀ wọn sí, wọ́n wá rí omi gbé íméèjì tí wọ́n ṣe, píkṣọ̀ ìyá ọkọ àti píkṣọ̀ ọkọ àtorúkọ wọn àti tó kọ sórí ìwé yẹn.
The mother-in-law and their names And what was written.
Ó ní lágbájá ọmọ lágbájá kó fẹ́ èmi lágbájá láya o.
It says so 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 should marry me.
Gbogbo iṣẹ́ tó bá ń ṣe, èmi ni kó máa kówó yẹn fún o.
Every work he does, he should give me the work.
Ìyá ọkọ, ẹ̀yin mélòó lẹ rí?
How many of you saw it?
God bless you. Èmi ò fẹ́ dárúkọ ẹ̀, pásítọ̀, ẹ má dárúkọ ẹ̀. Lọ́jọ́ yẹn, àwọn sélọ̀ yẹn mú, wọ́n dẹ̀ tu, wọ́n dẹ̀ bà iṣẹ́ yẹn jẹ́.
That fateful day. Sailors saw it and destroyed it.
Ta ló mọ̀ bóyá bíi 30 years ló ti sọ sínú omi?
Who knows if it has been there for 30 years?
Iṣẹ́ wo ni wọ́n ṣe tí wọ́n fi dá ọ̀nà mi rú?
Which evil work has been done to scatter my journey?
Oh my God! Ẹ oyè àdúrà yìí ò yé yín.
You don't have the understanding of this prayer.
Ẹ fi ìbínú gbàdúrà.
Pray with boiling anger.
Iṣẹ́ òkùnkùn wo ni wọ́n ṣe sí ayé mi
Which evil work has been done into my life that has scattered my pathway?
tó da ìrìn àjò mi rú? Ó yá, lànà sọnù.
Catch fire.
Ẹ sọ di àdúrà.
In the name of Jesus.
Oya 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 oya.
Yes.
Iṣẹ́ òkùnkùn wo ni wọ́n ṣe tí wọ́n fi da ọ̀nà mi rú?
Which evil work has been done to scatter my pathway?
Ó yá, lànà sọnù. Lànà sọnù.
Catch fire.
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 Lànà sọnù. Lànà sọnù.
Catch fire.
Lànà. Lànà.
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 Fire.
Lànà.
Catch fire.
Ríbò sàkàbọ̀ sèké ríbò sàlàlúwà.
Leres See what the Lord is doing?
Ẹ̀wọ̀n tí Olúwa ṣe. Olúwa ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ o.
The Lord has started working.
Ó bà iṣẹ́ yẹn jẹ́ o. Ó bàjẹ́ o.
It's destroying that work. It's destroying it.
Ó bàjẹ́ o.
It's destroying it.
Ó bàjẹ́.
It's destroying it.
Ó bàjẹ́. Ó bàjẹ́.
It's destroying it. It's destroying it.
Lábò sàkàbà. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ìyàwó ìránṣẹ́ Ọlọ́run àgbà kan lórílẹ̀‐èdè wa.
A very senior pastor's wife in this nation came.
Wọ́n láwọn gbọ́ àwọn prayer wa lórí YouTube.
She said she heard our prayers on YouTube.
Ẹ̀mí Ọlọ́run ní káwọn wá sọ ohun tí àwọn ń là kọjá fún yín.
And the Spirit of the Lord told her to come and narrate what she was passing through to me.
A bá bẹ̀rẹ̀ sí gbàdúrà.
And we started praying.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù. Mo wá rí ẹnìkan ó kẹ̀yìn sí obìnrin yẹn.
And I saw someone turned his or her back to her.
Mo ní mọ́mì, mo rí ọkùnrin gíga gan kẹ̀yìn sí yín.
I saw a very huge man turn his back at you.
Mo nítorí tí mo ṣe wá nìyẹn, ọkọ mi ni.
He said, that was why I came, my husband.
Àwọn kan ló dẹ̀ ṣiṣẹ́ yẹn.
And some people carried out that assignment.
Ìyá tó ti ń ṣiṣẹ́ takuntakun nígbà tí àkókò àti kórè wá dé.
The woman was working tirelessly. Time of harvest came.
Mọ́mí jí ò wá mọ̀ ṣe mọ́.
Mommy Gio became incapacitated.
Ta ló ṣe àmì alágbára òkùnkùn tó sọ pé òní jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀?
Who is say amen? That wicked one that says he will not reap the fruit of the labor.
Idà Olúwa kó bá a.
Let this word of the Lord smite them.
Mo ní mọ́mí, èmi ò kì í fẹ́ mẹ́ni tó wà ń di ọ̀rọ̀.
I said, Mommy, I don't care to know who is responsible.
God has called me into the ministry of solution and deliverance.
Ọlọ́run ti pè mí sí iṣẹ́ ìránṣẹ́ ìyanjú àti ìtúsílẹ̀.
Kí n wá ríran fún yín pé màmá yín ló wà ń bẹ̀, ẹ̀gbọ́n yín ló, I am not interested in that.
And now see and tell you your mother is the one. No, n ò tiẹ̀ fẹ́ mọ̀.
Àtijọ́ tó ti ń ríran sí ẹ náà, kí ló ṣẹlẹ̀?
Ever since I've been seeing, what is the result?
Kó gbàdúrà kó dẹ̀ rí èsì.
You pray and get results.
Mo ní mọ́mí, ṣe lè gbàdúrà?
I said, Mommy, can you pray?
A dẹ̀ gbàdúrà for 3 weeks.
And we prayed for ọ̀sẹ̀ mẹ́ta.
Lẹ́yìn 3 weeks yẹn, bàbá ló dédé pé màmá pé mo ti ṣẹ̀ ẹ́.
After 3 weeks, the man called her. He said, I have offended you.
Pẹ̀lú gbogbo àná tí bàbá dẹ̀ dọ̀bálẹ̀.
With all his anointing, he prostrated.
Níjà bá tán.
And that settles it.
Mo kéde, mo pàṣẹ lónìí, alágbára tó ń lo agbára àjùlọ lé olórí tó lóòní gbádùn Iṣẹ́ ọwọ́ rẹ̀.
I announce and decree today that powerful one that is using the power of the wicked over you, That says you will not enjoy the works of the Lord.
Tó lóò ní jèrè ọmọ rẹ̀.
That says you will not enjoy your children.
Idà Olúwa kó bá a.
Let the sword of the Lord smite that person.
Amen.
Amen.
Àṣé màmá yẹn fine.
Imagine the woman was beautiful.
Àṣogun tó wọnú ayé ẹ̀ ni òjò fine.
It was the battle that made her look so ugly.
Nígbà tó gún ṣẹ́ tán tán wá kí mi ní church.
After the battle was over, I didn't even recognize her.
Mo sì wọ́n mọ̀. Ogun yẹn ni ò jẹ́ kí wọn náà look beautiful.
The battle is the reason why you are not beautiful.
Ṣùgbọ́n lónìí irú ogun bẹ́ẹ̀ ilẹ̀ máa gbé mi.
Today, the Lord will swallow such battle.
Ẹ múra, ẹ múra, iṣẹ́ òkùnkùn wo ni wọ́n ṣe
Get ready. Which evil work has been done in order to scatter the journey of my life?
tí wọ́n fi dá ọ̀nà mi rú? Iná!
Fire!
Iná Olúwa o!
Fire of the Lord.
Ó yá jó wọn run.
Consume them.
Ẹ sọ di àdúrà.
In the name of Jesus.
Oyè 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 gbàdúrà.
Yes, pray.
Iṣẹ́ òkùnkùn wo ni wọ́n ṣe tí wọ́n fi dá ọ̀nà mi rú?
Which evil work has been carried out to scatter my battle?
Iná!
Fire!
Iná Olúwa o! Jó wọn run, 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 jó wọn run.
Fire of the Lord. Consume, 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 consume it, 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 consume them, consume, consume it, consume.
Oya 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 oya.
Yes.
Ye rabo sakataba. Kindaria mo sanda limo sotoria. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ gbọ́ bí mo ti gbọ́ eléyìí.
Listen to the way I heard this.
Iṣẹ́ òkùnkùn wo ni wọ́n ṣe sí mi lára
Which evil work has been done in my body
tó wá sọ mí di ọ̀tá sí ohun rere,
that has made me an enemy to goodness,
tó wá sọ mí di ọ̀tá sí àṣeyọrí?
that has made me an enemy to success?
Wàá máa wá pariwo.
You will shout.
Bí mo ti mí àgọ́ mi.
As I shake my body, Catch fire.
Ẹ lànà. Ẹ jáde.
Fall.
Ẹ lànà.
Catch fire.
Ẹ jáde.
Come out.
Ẹ lànà.
Catch fire.
Pariwo àdúrà.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Iṣẹ́ òkùnkùn wo ni wọ́n ṣe sí mi lára tó sọ mí di ọ̀tá sí ohun rere, tó sọ mí di ọ̀tá sí àṣeyọrí?
Which evil work has been done in my body that has made me an enemy to goodness, that has made me an enemy to success?
Bí mo ti mí àgọ́ mi.
As I say,
Jábọ́ lànà, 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 jábọ́ lànà. Sọ̀rọ̀.
Hey.
Agbára Ọlọ́run o.
Power of God.
Ó yá kọjá lọ. Bẹ̀rẹ̀ iṣẹ́. Kọjá lọ. Bẹ̀rẹ̀ iṣẹ́.
Start working.
Ó yá.
Yes.
Jábọ́.
Fall.
Lànà.
Catch fire.
Lànà.
Catch fire.
Lànà.
Catch fire.
Lànà.
Catch fire.
Jábọ́.
Catch fire.
Lànà.
Fall.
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 Obìnrin yẹn sọ̀rọ̀.
That sister pray.
Agbára Ọlọ́run ti ń rìn kọjá lọ.
The power of God is moving.
Láti ọ̀dọ̀ ọkùnrin lọ sí ọ̀dọ̀ obìnrin.
From the brothers to the sisters.
Agbára Ọlọ́run òun ló rìn kọjá yẹn.
The power of God is moving.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Yes.
Bẹ́ẹ̀ni.
Aha.
Oh yes.
Ríàmù sàkàbà. Iṣẹ́ ẹnu Olúwa ń bàjẹ́ yẹn.
The Lord is destroying the work.
That's right. A lọ ní ìgbà kejì.
We are going the second time.
Wà kígbe.
You will shout.
Iṣẹ́ òkùnkùn wo ni wọ́n ṣe sí mi lára
Which work of darkness has been done in my body
tó sọ àṣeyọrí di ọ̀tá mi?
that has made success my enemy?
Bí mo ti mi àgọ́ mi.
As I shake my body.
Jábọ́ lànà.
Fall.
Jábọ́.
Catch fire.
Iná Olúwa kọjá lára ọmọbìnrin.
Let the fire of the Lord pass through.
Iná Olúwa kọjá lára rẹ̀.
Fire pass through.
Iná ìtúsílẹ̀ kọjá lára rẹ̀.
Fire of deliverance.
Ìbò sàkàtàbà. Iná ìtúsílẹ̀ kọjá lára rẹ̀. Kọjá lára rẹ̀. Kọjá lára rẹ̀.
Pass through.
Kọjá lára rẹ̀. Kọjá lára rẹ̀. Àbà iṣẹ́ yẹn jẹ́. Lára ọmọbìnrin. Àbàṣẹ́ náà jẹ́.
Will destroy the works lórúkọ Jésù.
In the name of Jesus. Ribo sàkàbà. Ẹ lọ ní ìgbà kejì.
Go the second time.
Iṣẹ́ òkùnkùn wo ni wọ́n ṣe sí mi lára tó sọ àṣeyọrí di ọ̀tá mi?
Which work of darkness has been done in my body that has made success my enemy?
Bí mo ti mi àgọ́ mi.
As I shake my body.
Jábọ́ lànà.
Fall. Catch fire.
Jábọ́.
Fall.
Ariwo àdúrà. Ẹ sọ̀rọ̀.
You are not praying.
Yes.
Bẹ́ẹ̀ni.
Oya jábọ́ lànà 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 jábọ́ lànà. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Jábọ́ lànà lànà. Iná.
Fire.
Iná Ọlọ́run o.
Fire of God.
Ti jáde.
Push it out.
Ti jábọ́.
Push it out.
Ti jáde.
Push it out.
Ti jábọ́.
Push it out.
Ti jáde.
Push it out.
Aha, aha.
Yes, yes.
That's right.
Bẹ́ẹ̀ni o.
That's right.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ohun tí Olúwa ṣe.
See what the Lord is doing.
Ẹ wo iṣẹ́ agbára tó ń ṣe.
See the work of power is doing.
Aha, aha.
Oh yes, oh yes.
Obìnrin yẹn múra o.
That sister get it.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Oh yes. Oh yes.
Bẹ́ẹ̀ni.
Oh yes.
Aha.
Yes, yes, yes.
Aha. Ẹ̀rọ obìnrin lọ́wọ́.
Elder sister by the helper.
Jábọ́ lára rẹ̀.
Fall, fall.
Lánà ẹnì kìíní nìyẹn o.
That's number one.
Ẹnì kejì nìyẹn o.
Number two.
Ẹnì kẹta nìyẹn o.
Number three.
Ẹnì kẹrin nìyẹn o.
Number four.
Aha, aha.
Yes, yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Ẹnì karùn-ún nìyẹn.
That's number five.
Jábọ́.
Four, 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 four.
Lánà. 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 Ríàbò sàkàbò sòṣèlú.
Laraba shapatata.
Màkàtà yẹ́rìbò sànàlíà.
Remeskepete.
Jábọ́. Lánà.
Four, four.
Jábọ́.
Kata.
Lánà.
Four.
Jábọ́.
Kata.
Lánà.
Four.
Lánà.
Kata.
Lánà.
Four.
Lánà.
Kata.
By fire.
Nípa iná.
Yes. Aha.
Oh yes.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Lánà sọnù.
Catch fire.
Àbọ̀ sàkàtà ndàbí àbọ̀ sòtòrí bá. A máa gbà ní ìgbà kan sí i.
We are going to pray once again.
Ọ̀tá rẹ̀ ṣe àṣìṣe ńlá.
Your brother, your enemy made a great mistake.
Àṣìṣe tí wọ́n ṣe ni pé wọ́n jẹ́ kó wá lóru yìí.
They made the mistake of allowing you come here.
Ní ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Iṣẹ́ òkùnkùn tí wọ́n ṣe sí mi lára.
The works of darkness done in my body
Tó sọ àṣeyọrí di ọ̀tá mi.
that has made success my enemy.
Wà wá ka ọwọ́ yẹn wálẹ̀.
You will bring down your hands.
Wà máa mi ara rẹ̀.
You shake your body.
Bí mo ti mi àgọ́ mi.
As I shake my body.
Lànà.
Fall.
Jábọ́.
Catch fire.
Ohunkóhun tó bá ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ kò kàn ẹ́.
Whatsoever happens beside you is none of your business.
Àwọn áńgẹ́lì ìtúsílẹ̀ ti wà nínú gbọ̀ngàn yìí.
The angels of deliverance are in this auditorium.
Iṣẹ́ òkùnkùn wo ni wọ́n ṣe sí mi lára?
Which work of darkness has been done in my body
Tó sọ àṣeyọrí di ọ̀tá mi.
that has made success my enemy?
Bí mo ti mi àgọ́ mi.
As I shake my body, fall.
Jábọ́. Lànà.
Catch fire.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Iṣẹ́ òkùnkùn wo ni wọ́n ṣe sí mi lára?
Which work of darkness has been done in my body that has made success my enemy?
Tó sọ àṣeyọrí di ọ̀tá mi. Jábọ́.
Fall.
Lànà.
Catch fire.
Jábọ́. Lànà. Jábọ́.
Catch fire.
Lànà.
Fall.
Jábọ́.
Fall.
Lànà.
Fall.
Jábọ́.
Fall.
Lànà.
Fall.
Jábọ́. Lànà. Jábọ́. Lànà. Jábọ́. Lànà. Jábọ́. Lànà. Jábọ́. Lànà. Jábọ́. Lànà. Jábọ́. Fire.
You know.
Aha, aha.
Yes, yes, yes.
Iná ńlá orí obìnrin yẹn kọjá.
That's fire upon her head.
Iná ńlá orí obìnrin yẹn kọjá.
Fire is upon her head. Oh yes, oh yes.
Lebo sakata
Lendros kopata sata.
Ẹgbẹ́ ọmọlẹ́yìn obìnrin yẹn.
Elder sister with the baby.
Riabo sakaba.
Randebas kopa.
Makayeri sanalia.
Rima seketo pakata.
Aha.
Oh yes.
Jábọ́.
Fall.
Lánà sọnù.
Catch fire.
Iṣẹ́ òkùnkùn tí wọ́n ṣe sí ọ lára.
The work of darkness done on your body.
Aha.
That's it, that's it.
Jésù oníṣẹ́ ìyanu ti dé.
That's it.
Jesus the yoke breaker is here.
Jésù ẹni tí ń fọ́ àjàgà ti dé.
Aha.
Bẹ́ẹ̀ ni o.
Wo iṣẹ́ ńlá tí Ọlọ́run ń ṣe.
See the mighty work God is doing.
Oh, thank you, Jesus.
Jésù ẹ ṣeun.
Thank you, Jesus.
Ẹ ṣé Jésù.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Bí n bá ti ń gbàdúrà yìí,
As I pray,
ohun tó ń ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ kò kàn ẹ́.
what is happening beside you is none of your business.
Wàá máa mi àgọ́ rẹ.
You begin to shake your body.
Mo pa á ní àṣẹ.
I command
Iṣẹ́ òkùnkùn tí wọ́n ṣe sínú orí rẹ.
the work of darkness done into your head, done into your hands, done into your legs, done into your body.
Tí wọ́n ṣe sínú ọwọ́ rẹ. Tí wọ́n ṣe sí ẹsẹ̀ rẹ. Tí wọ́n ṣe sí ẹ̀yà ara rẹ. Tó wá sọ ẹ́ di ọ̀tá sí àṣeyọrí.
That has made you an enemy to success.
Ó yá, jábọ́.
Fall.
Lànà.
Fall.
Jábọ́.
Fall.
Lànà.
Catch fire.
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 Fire of God.
You know.
Iná Olúwa o.
Fire of God.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Start working.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Start working.
Láago obìnrin yẹn kọjá.
Amongst those sisters.
Láago rẹ̀ kọjá.
Pass through that sister.
Láago rẹ̀ kọjá.
Pass through that sister.
Láago ọkùnrin yẹn kọjá.
Pass through that sister.
Aha.
Yes, yes.
Láti orí.
From the head to the sole of the feet.
dé àtẹlẹsẹ̀ rẹ̀. Agbára Ọlọ́run. Ó ti rúgbìn òkùnkùn jáde.
Power of God.
Ó ti jáde.
Let it push it out.
Ó ti jáde.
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 Push it out.
Aha.
Yes, yes.
Fire.
You know.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Ta ló ní àdúrà tí mo gbọ́ yìí?
Who is the recipient of this prayer?
Bàbá mi o.
My Father.
Ibi tí mo wà yìí á jù fún mi.
This place that I am is not well enough.
Ẹ mú mi lọ sí ilẹ̀ tó tẹ́jú.
Take me to a succulent ground.
Àdúrà yẹn ò yé ọ.
You don't understand.
Bàbá mi o.
My father,
Ibi tí mo wà yìí ó há jù fún mi.
this place is too tight for me.
Olúwa dìde.
Lord, arise.
Mú mi lọ sí ilẹ̀ tó tẹ́jú.
Take me to a very good surface. In the name of Jesus.
Bàbá mi o.
My father,
Ibi tí mo wà yìí há jù fún mi.
this place is too tight.
Ẹ mú mi lọ sí ilẹ̀ tó tẹ́jú.
Lord, take me to a succulent ground.
Ẹ mú mi lọ sí ilẹ̀ tó tẹ́jú.
Take me to a succulent ground.
Ẹ gbé ayé mi lọ sí ilẹ̀ tó tẹ́jú.
Take me to a succulent ground.
Open your mouth and pray.
Lanu gbàdúrà.
Ibi tí mo wà yìí ó ti há jù fún mi.
This place is too tight for me.
Ẹ mú ayé mi lọ sí ilẹ̀ tó tẹ́jú.
Take my life to a succulent land.
Ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Ẹ mú iṣẹ́ ìránṣẹ́ mi lọ sí ilẹ̀ tó tẹ́jú.
Take my ministry to a fertile ground.
Òyà òyà gbàdúrà yẹn.
Pray.
Gbà dáadáa.
Pray.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Gbogbo wa pátá la ní àdúrà yìí.
This prayer is for every one of us.
Àdúrà kan tó kù tí mo rẹ̀ fẹ́ pè nìyẹn.
And it's the last prayer point I'm going to call.
Wà ní Ọlọ́run alátúnṣe.
Oh God of repairs.
Àtúnṣe tó sọ pé o fẹ́ ṣe láyé mi.
That's repair you say you want to do in my life.
Mo ti ṣe tán.
I am ready.
Ó yá máa ṣe.
Begin to do it.
Máa ṣe.
Begin to do it.
Máa ṣe.
Begin to do it. In the name of Jesus.
Ọlọ́run alátúnṣe.
Oh God of repair.
Àtúnṣe tó sọ pé o fẹ́ ṣe láyé mi.
The repair you want to do in my life.
Mo ti ṣe tán.
I am ready.
Ó yá, máa ṣe.
Do it now.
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 Ọlọ́run alátúnṣe.
Oh God of repair.
Àtúnṣe tó sọ pé o fẹ́ ṣe nínú ayé mi.
The repair you want to do in my life.
Ó yá máa ṣe.
Begin to do it.
Máa ṣe.
Do it.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ já sáré gbà nígbà méjì sí.
Let's quickly pray two more times.
Ṣùgbọ́n wàá máa lé.
But you begin to specify.
Àtúnṣe tó sọ pé o fẹ́ ṣe nínú ìgbéyàwó mi dà.
The where's the repair you want to do in my marriage?
Ó yá máa ṣe.
Begin to do it.
Àtúnṣe tó sọ pé o fẹ́ ṣe lórí àkọ́bí mi dà.
Where is the repair you want to do on my firstborn?
Ó yá máa ṣe.
Do it.
Àtúnṣe tó sọ pé o fẹ́ ṣe lórí ìgbéyàwó mi dà.
Where is the repair you want to do on my marriage?
Ó yá máa ṣe.
Do it.
Bá tó ìkórìtà kan wàá máa pariwo.
At the level you shout.
Olúwa máa ṣe, máa ṣe, máa ṣe.
Do it.
Wà á ní Ọlọ́run alátúnṣe.
Oh God of repair.
Àtúnṣe tó sọ pé o fẹ́ ṣe láyé mi dà.
Where is the repair you promised to do in my life?
Olúwa máa ṣe.
Lord, begin to do it.
Ariwo
Open your mouth and pray.
Oya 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 sọ̀rọ̀. Ọlọ́run alátúnṣe.
Oh God of repair.
Àtúnṣe tó sọ pé o fẹ́ ṣe láyé mi dà.
The repair you say you want to do in my life.
Àtúnṣe tó sọ pé o fẹ́ ṣe nínú iṣẹ́ ìránṣẹ́ mi dà. Ó yá máa ṣe.
Do it.
Ìwọ lè dọ̀ ní àdúrà yẹn o.
You are the recipient of that prayer.
Ó dẹ̀ gbà dáadáa.
You are not praying it.
Ó yá máa ṣe. Ó yá máa ṣe.
Do it.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ múra yín ní 14 14.
Group yourselves 14 14.
Olúwa fẹ́ ṣiṣẹ́ àkànṣe kan sìn.
The Lord wants to do a very serious work now.
14 14.
Ní mẹ́rìnlá mẹ́rìnlá.
Tó bá ti wà ní group tí wọ́n pé 14 lọ wá ẹlòmíì. Orí òkè láwa yìí ó.
We are on the mountain.
Wà á jẹ́ kí ọ̀rọ̀ ara rẹ kó ká ọ lára.
You will make sure you are serious with your case.
14 14.
Ní mẹ́rìnlá mẹ́rìnlá.
Ní group tó bá wà tán bá gbé Bible dání tàbí wọ́n mú picture dání wà ní kán lọ drop ẹ̀ náà.
In your group, if there will Bible or picture, ask them to drop it.
14 14.
Mẹ́rìnlá.
Ibi tẹ́ bá ti pé 14 yẹn ké hallelujah.
If you are 14 in your group, shout hallelujah.
Ibi tẹ́ ẹ bá ti pé 14 yẹn ké hallelujah.
If you are not yet 14, shout hallelujah.
Oya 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 ẹ máa mix ara yín mọ́ra yín.
Now mix up yourself, make sure it is complete.
That's right.
Bẹ́ẹ̀ni.
That's right.
Ó dára bẹ́ẹ̀.
Tẹ́ ẹ bá ti pé 14 ẹ gbọ́dọ̀ pé 9.
If you are not 14, you must be 9.
Tẹ́ ẹ bá pé 14 ẹ gbọ́dọ̀ pé 9.
If you are not 14, you must be 9.
Are you ready now? Ẹ má máa kígbe.
You shout.
Orin ìtúsílẹ̀ lẹ fẹ́ kọ.
You want to sing deliverance songs.
Rí i pé ò ń sọ̀rọ̀ níbẹ̀ yẹn.
Make sure you open your mouth.
Rí i pé o dẹ̀ di ojú rẹ.
And make sure you close your eyes.
Wàá máa kọrin yẹn pẹ̀lú ìtara.
You sing the song Zeal.
Ó dìgbà tó bá gbọ́ aago kó tó dákẹ́.
Until you hear the bell before you stop.
Yóò sì bẹ̀rẹ̀ àtúnṣe yẹn.
And it will start working.
Ju ọwọ́ yẹn sílẹ̀, àtẹ́wọ́ ló fẹ́ fi pa.
You will clap.
Àwọn onílù tẹ bá ń lùlù ẹ̀ rí báyìí náà ń kọrin yẹn jáde lẹ́nu bẹ́ẹ̀ tí ń lùlù.
Drummers, make sure you sing and clap.
Ẹ̀yin tẹ́ ń tẹ keyboard ẹ̀yin náà máa kọrin yẹn.
As you play the keyboard, you sing.
Di ojú ẹ̀ báyìí.
Close your eyes.
Ẹ fún mi ní key, ẹ gbé ọwọ́ lé ọ̀gá yẹn.
Kọjá sínú ayé mi, wá kọjá sínú ayé mi, fọwọ́ agbára ṣàtúnṣe wá kọjá. Wá kọjá sínú ayé mi, wá kọjá sínú ayé mi, fọwọ́ agbára ṣàtúnṣe wá kọjá. Wá kọjá sínú ayé mi, wá kọjá sínú ayé mi, fọwọ́ agbára ṣàtúnṣe wá kọjá. Wá kọjá sínú ayé mi, wá kọjá ayé mi, fọwọ́ agbára ṣàtúnṣe wá kọjá. Mo ní wá kọjá sínú ayé mi, wá kọjá sínú ayé mi, fọwọ́ agbára ṣàtúnṣe wá kọjá. Kọjá sínú ayé mi, wá kọjá sínú ayé mi, fọwọ́ agbára ṣàtúnṣe wá kọjá. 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 Agbára ṣàtúnṣe wá kọjá. Fọwọ́ agbára ṣàtúnṣe wá kọjá. Fọwọ́ agbára ṣàtúnṣe wá kọjá.
Rabo sekete moso toriaba.
Rena sepakatas.
Ọwọ́ àtúnṣe Olúwa ló kọjá yẹn.
As the hand of repair passing now.
Ó kọjá lára àwọn obìnrin.
It's moving around the sisters.
Ó kọjá lára àwọn ọkùnrin.
It's moving around these brothers.
Ọwọ́ àtúnṣe ńlá ni o.
That's the mighty hand of repair.
Ọwọ́ àtúnṣe ńlá ni o.
Mighty hand of repair.
Ọwọ́ àtúnṣe ńlá ni o. Ó kọjá lára rẹ̀.
Mighty hand of repair. It's moving around. Oh yes, oh yes. Oh yes.
Yànnàbó sekeri mo sàndàlíà. Ọwọ́ àtúnṣe. Ẹ wo iṣẹ́ tí Olúwa ṣe.
That's the hand of repair. See what the Lord is doing here.
Ẹ wo iṣẹ́ tí Olúwa ṣe.
See what the Lord is doing.
Aha!
Oh yes.
Òbí a ti ń tún ayé àwọn ènìyàn ṣe.
See the way lives are being repaired.
Òbí a ti ń tún àwọn èèyàn sílẹ̀.
See the way lives are being repaired.
Let the power of God move.
Agbára Ọlọ́run kí ó rìn kọjá.
Ọwọ́ àtúnṣe.
The hand of repair.
La inú obìnrin yẹn kọjá.
Pass through that sister's womb.
La inú rẹ̀ kọjá.
Pass through her womb.
Ṣe àtúnṣe, ṣe àtúnṣe.
And carry out a serious repair.
La ẹ̀jẹ̀ ọkùnrin yẹn kọjá.
Pass through that brother's blood.
Àìsàn tó sọ pé ó já sí ikú yẹn.
That sickness that is a lead to death.
Ọwọ́ àtúnṣe kọjá lọ níbẹ̀.
The mighty hand of repair is passing through.
Ó dẹ̀ ń tú ọ sílẹ̀.
And is delivering you.
Ó tú ọ sílẹ̀.
It's setting you free.
Ó tú ọ sílẹ̀.
It's delivering you.
Nínú ẹsẹ̀ yẹn báyìí, à ń ṣe àtúnṣe nínú ẹsẹ̀ obìnrin.
In that leg, repair is being carried out in that sister's leg.
Yes.
Bẹ́ẹ̀ni,
Jésù Olúwa wa.
in Jesus' mighty name.
A máa kọrin yẹn lẹ́ẹ̀kan sí i.
We are going to sing that song once again.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Wá kọjá sínú ayé mi. Wá kọjá sínú iṣẹ́ mi. Olúwa dára ṣàtúnṣe wá kọjá.
Wá kọjá sínú ayé mi.
Olúwa lórúkọ Jésù.
Wá kọjá ayé mi.
Bàbá mímọ́.
Fọwọ́ agbára ṣàtúnṣe wá kọjá.
Lórí òkè.
Wá kọjá sínú ayé mi.
Ó jẹ́ múra sọ́rọ̀ ara rẹ̀.
Wá kọjá sínú ayé mi. Fọwọ́ agbára ṣàtúnṣe wá kọjá.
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 Fọwọ́ agbára ṣàtúnṣe wá
Lọ.
Let it move now.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Start working.
Lára àwọn ènìyàn yìí.
From this people.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Start working.
Lára àwọn èèyàn yìí.
From this people.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Start working.
Bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ̀rẹ̀ iṣẹ́.
From this place. All over.
Níbi tí wọ́n de ògo ọmọbìnrin yìí mọ́.
Right there where that glory has been placed.
Ọwọ́ àtúnṣe o.
Hand of repair.
Lọ tú ògo yẹn sílẹ̀.
One lose the glory.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of our deliverance.
Ṣe àṣepé iṣẹ́ yìí.
Perfect this works.
Ọwọ́ àtúnṣe lọ sínú ìgbéyàwó ìránṣẹ́ yìí.
Let the hand of repair go into this fellow's marriage.
Ìgbéyàwó tí wọ́n ti sọ di aṣálẹ̀ yìí.
That marriage that has been made a desolate ground.
Ó yá máa tún ṣe.
Repair.
Kọjá lọ sínú iṣẹ́ ìránṣẹ́ yìí.
Move into that ministry.
Iṣẹ́ tí wọ́n ti sọ di aṣálẹ̀ yìí.
The ministry that has been made a desolate ground.
Ó yá kó gba ìtúsílẹ̀.
Let it be delivered.
Ògo ni forúkọ Olúwa.
Glory to God.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ gbé àwọn tó wà nílẹ̀ yìí dìde.
Help those ones under the anointing.
Kí gbogbo ènìyàn nawọ́ ọ̀tún síwájú.
Let everyone stretch forth their right hand.
Ó máa ṣe àmì tó ní ìtumọ̀.
You will say a meaningful amen.
Orúkọ Jésù. Má fà á rárá. Orúkọ Jésù.
Amen.
Orúkọ Jésù.
Amen.
Bí a ti ní kí n sọ gbólóhùn ire o. Ògo tó ju ògo àwọn baba ńlá rẹ lọ. Nítorí pé ó farahàn nínú ìṣòro alákọ̀ọ́kọ́. Olúwa yọ̀ǹda rẹ̀ fún ọ. Ìyanu tó ṣọ̀wọ́n nínú ìran yín. Lónìí agbára Ọlọ́run fi lé ọ lọ́wọ́.
Amen.
Ẹni tó dúró bí ajuni lọ tó ń yọ ayé rẹ lẹ́nu lónìí ó yá kó sọ agbára nù.
Amen.
Nítorí pé a ti mú orúkọ rẹ jáde kúrò nínú ìwé ogun, ó yá lọ lo ògo rẹ.
Amen.
Mo ní lọ́dún yìí o máa rí ògo lò.
Amen.
O máa rí ògo lò.
Amen.
Àwọn ìyanu tó ti yẹ kó o ní tó ò ní, àwọn àṣeyọrí tó ti yẹ kó o ní tó ò ní, àwọn ọjọ́ ayọ̀ tó ti yẹ kó ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ nínú ayé rẹ, bí àmì rẹ bá pé mẹ́sàn-án, ó yẹ Olúwa fàyè gbà.
Àmín. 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 Àmín lórúkọ Jésù.
Tọwọ́ bọ àpò rẹ kó mú ọrẹ rẹ wá.
Dip your hand into your pocket and bring out your offering.
Aago méjì gẹ́gẹ́.
It's exactly 2.
Mo ti ní aago 2 la fẹ́ ṣetán.
I told us that we are going to finish by 2.
I love time.
Mo fẹ́ràn àkókò.
Ná ọrẹ yẹn sókè.
Lift up your offering.
Ẹ jẹ́ ká nà sókè.
Let's lift it up.
Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pẹ̀lú ọrẹ yìí. Gbogbo iṣẹ́ ẹbí tí a rán owó láti ṣe nínú ayé mi nípasẹ̀ ọrẹ yìí, Olúwa bà á jẹ́, sọ ní àdúrà bẹ́ẹ̀. Gbogbo iṣẹ́ ẹbí tí a ti fi owó ṣe sí ayé mi.
Every evil work that has been done with money into my life.
Bóyá wòlíì èké la fún ni àbí babaláwo àbí aláàfáà ni.
Be it from a false prophet or an herbalist.
Nípasẹ̀ ọrẹ yìí, Olúwa bà iṣẹ́ náà jẹ́.
By the reason of this offering, Lord, destroy the works.
Nípasẹ̀ ọrẹ yìí, ìbùkún tó tó gbọ́ bùkátà ayé mi.
Through this offering, that blessing that can carry all my responsibilities, that will be sufficient.
Tó máa tó tá a tún ṣẹ́kù. Olúwa rọ̀ sí ayé mi.
Lord, send it into my life.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Orúkọ Jésù.
In the name of Jesus.
A dúpẹ́ lọ́wọ́ yín torí ẹ máa ń gbọ́ tiwa.
We thank you because you hear us.
A dúpẹ́ torí ẹ tún gbọ́ tiwa lówùúrọ̀ yìí.
We thank you because you have heard us again.
Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Nípasẹ̀ ọrẹ yìí, ilẹ̀kùn ìrànlọ́wọ́ tá ò ní fi ṣagbe mọ́.
By the reason of this offering, the door of help that will make us to beg again.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ tá ò ní fi wo ènìyàn gẹ́gẹ́ bí Ọlọ́run wa.
The door of assistance for us not to see people as our God.
Olúwa ṣí sílẹ̀ fún wa.
The Lord open it for us.
Nípasẹ̀ ọrẹ yìí, gbogbo ọrẹ òdì, irúgbìn òdì tá a ti rán sí ayé wa tó yọ ayé wa lẹ́nu, ọ̀run yẹ bàá jẹ́ bẹ́ẹ̀.
By the reason of this offering, every strange offering, every wrong offering that has been sent into our lives, that is tormenting our lives, let heaven destroy them.
Inú wa kó dùn, ayọ̀ wa kó kalẹ̀.
May we be happy and our joy be full.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Pẹ̀lú jó àti ayọ̀ tó pọ̀, ìwọ tó mọ̀ pé ò mọ jójó, o lè tọ́jú ọrẹ, torí Olúwa ò fẹ́ ẹni tó máa ráhùn ṣe.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ijó báwọn akọrin ṣe fún wa lórí àwọn máa sọ sílẹ̀.
All thanks we give to you, Lord. All thanks we give to you, Lord. All thanks we give to you, Lord. We give to you, Lord. We give to you, Lord. All thanks we give to you, Lord. We give to you, Lord. We give to you, Lord. All thanks, thanks we give to you, Lord. All thanks we give to you, Lord. All thanks we give to you, Lord. We give to you, Lord. We give to you, Lord. All thanks we give to you, Lord. We give to you, Lord. We give to you. Be thou exalted, Lord. Hallelujah, my soul will praise your name forever. Exalted Lord. Hallelujah, my soul will praise your name. You are the mighty God, the great I am. Hallelujah, hallelujah. You are the mighty God, the great I am. Hallelujah, hallelujah. You are the mighty, mighty, mighty God, the great I am. Hallelujah, hallelujah. Oya ọba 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 títí ayé. Ọba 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 títí ayé. Ọba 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 títí ayé. Ọba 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 ọba. Ṣé bó ló ṣàpèsè fẹ́ yọjú ọ̀run? Jésù mi ò ìmọ̀ yí padà. Àràbàtà ríbitì àríbitì rabata. Àdàgbà má tẹ̀ pa ó arúgbó ọjọ́. Elédùmarè àtẹ̀rẹ̀ kárí ayé. Ọba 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 títí ayé. Oya yẹ́sẹ̀ yẹ́sẹ̀. Ìdí ego. Oye na-abịa ọzọ. Ịdị onye dị ka gị. Ọmalịcha akpụlụche. Onye na-eme mma, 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 oyama, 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 onye na-eme mma bụrụ gorilla. Oya sị, agidigba he, agidigba he, agidigba he, agidi, otu aka to the size of your body. Otu aka Chineke ịdị. Oya somebody say money, ìjóni, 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 májẹ̀mú èmi o.
Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ kí gbogbo wa dìde dúró.
Let's all rise to our feet.
Tí wọn náà bá ní prayer request náà sókè.
If you are with your prayer request, you can lift it up.
Prayer request tí àwọn èèyàn fi ṣọwọ́ káàkiri orílẹ̀-èdè lélẹ̀.
It's a prayer request people sent all over the world, and we've printed them out.
Gbogbo ẹ̀ la print jáde. Ẹ nawọ́ sí àwọn prayer request yìí.
Stretch forth your hands to this request.
Àti tó wà lọ́wọ́ tiẹ̀ náà.
And the one with you,
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
you call the name of Jesus once.
Olúwa fàánú dáhùn gbogbo ẹ̀bẹ̀ àdúrà yìí.
Lord, by your mercy, answer all these prayer requests.
Ẹ̀bẹ̀ àdúrà yìí, Olúwa sọ di ẹ̀rí mọ́ wa lọ́wọ́.
Turn these prayer requests to testimonies.
Ó yá, sọ di àdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus, my Father, Lord, answer all these prayer requests.
Bàbá mi o. Olúwa fi àánú dáhùn àwọn ẹ̀bẹ̀ àdúrà yìí. Gbogbo ẹ̀bẹ̀ àdúrà tí àwọn èèyàn yìí ti kọ sí ọ.
Every prayer request these people have written to you.
Olúwa fàánú dáhùn rẹ̀.
Lord, answer by your mercy.
Olúwa fàánú gbọ́.
Answer.
Olúwa sọ di testimony.
Turn it to testimonies.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ọlọ́run apanupọ̀ gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run.
Lord, we God speak together as a church.
Gbogbo àwọn ẹ̀bẹ̀ àdúrà tó wà lókè yìí.
So every prayer request lifted up,
Àwọn ọmọ rẹ nígbàgbọ́ ni wọ́n ṣe fi ránṣẹ́.
your children have faith, that is why they have sent it.
Olúwa fàánú dáhùn rẹ̀.
Lord, answer by your mercy.
Olúwa fàánú dáhùn rẹ̀.
Lord, answer by your mercy.
I turn this prayer request
Mo sọ àwọn ẹ̀bẹ̀ àdúrà yìí sí ẹ̀rí
to testimonies in the name of God the Father, the Son, and the Holy Spirit.
ní orúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
In Jesus' name we pray.
Ní orúkọ ńlá Jésù ní a gbàdúrà.
Gbé omi rẹ jáde àti òróró rẹ.
Bring out your water and your oil.
Jésù olómi ìyèrè o.
Omi iye, iye rẹ̀ o, omi,
Iye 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 ìyèrè. Jésù olómi ìyèrè o.
omi iye,
Máa lọ sókè báyìí.
omi iye,
Babalọ́lá olómi ìyèrè o.
omi iye,
Jésù olómi ìyèrè o.
omi iye.
Amen.
Amen.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ṣàmì dáadáa. Orúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ̀yin omi tó wà lókè yìí àti òróró.
So this water lifted and oil,
Ọ̀rọ̀ àṣẹ tó Olúwa fi fún mi ni mo rán jáde sínú ẹ̀yin omi àti òróró yìí.
I sent for the authority of God in my mouth.
Agbára Ọlọ́run tó ń ṣiṣẹ́ ìyanu.
The power of God that works miracles.
Ó yẹ wọnú wọn lọ.
Let it enter into these ones.
Agbára tó ń ré ibi dànù.
Power that reverses evil.
Agbára tó ń bi ibi dànù.
The power that takes away evil.
Agbára back to sender.
Power that sends evil to the sender.
Sínú omi àti òróró yìí.
To this water and oil.
Ó yẹ wọ bẹ́ẹ̀ lọ.
Enter into it.
Agbára Ọlọ́run tí ìjì òfin ní jà ọ́ mọ́.
Power of God that storm will not strike again.
Àtomi àti òróró. Ó yẹ wọ bẹ́ẹ̀ lọ.
Enter into this water and oil.
Gbogbo àwọn iṣẹ́ tó ti di aṣálẹ̀.
To every business that have become desolate.
Gbogbo àwọn iṣẹ́ tó ń ṣe ìlọ́wọ́wọ́.
To every business that has sluggish.
Bí ẹ ti ń lomi àti òróró yìí níbẹ̀.
As you use this water and oil there, let the power of success enter into it.
Agbára àṣeyọrí kó padà wọ bẹ́ẹ̀ lọ. Nínú àgọ́ rẹ, omi òróró kó ṣe ìyanu.
In your body, let this water and oil work miracles.
Nínú ilé rẹ kó ṣe ìyanu.
Let it work miracle in your house.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ṣe rí òróró ọwọ́ mi yàtọ̀ sí gbogbo òróró tẹ́ gbé wá.
Except apart from the oil you brought,
Ìmísí tí mo gbà ni pé àwa ìránṣẹ́ Ọlọ́run á ta sí gbogbo wa lórí pátápátá.
the ministers will anoint everyone.
Ibi gbogbo tó bá wá gbé orí yẹn wọ̀ láyé,
Wherever your head enters,
ó rí dandan kó o ṣe àṣeyọrí.
it is a must and compulsory for you to be successful.
Ẹ jẹ́ ká jókòó, ká gbọ́ ìfilọ̀ yìí.
Let's be seated. As we listen to this announcement,
Last day la máa ta òróró yìí sí orí.
this anointing will be used on the last day.
Ní agbára Ọlọ́run a máa pàdé níbí báyìí ní aago 7.
By God's grace, we'll be gathering here by 7 a.m.
Àárọ̀. A sì ní bíi 5 hours láti sùn
We still have about 5 hours to sleep.
ká rest.
So let's rest.
Bá di aago 7, àwa lọ sí orí òkè méjì tó kù láti lọ gbàdúrà.
And by 7, we'll go to the remaining two mountains to pray.
Ẹ má jẹ́ ká gbàgbé àwa tí a wá láti Charlotte tí wọ́n fi wá sí.
Don't let us forget, those of us who came from the Charlotte were placed, those of us from Fortress,
Àwọn tá a wá láti Fortress, bọ́ọ̀sì yẹn á ti ṣètò ẹ̀ tó máa gbé yín padà.
the bus has been organized to convey you back.
Ẹ̀yin tẹ́ gba Charlotte sí Solad,
Those of you at Sulat,
Reverend Toye is in charge.
Reverend Toye ló wà ńbẹ̀.
You follow him.
Ẹ máa tẹ̀lé wọn.
Wọ́n á dẹ̀ mú yín lọ síbẹ̀ pẹ̀lú mọ́tò tí a pèsè sílẹ̀.
And they will take you back with the vehicle that has been prepared.
Kò sí olè níbí báyìí.
There are no thieves here.
Orí òkè tá a wà tí ọba jalè ń bẹ, ayé àráre fún 7 years.
On this mountain, if someone steals here, a life will be wretched for 7 years.
7 years yẹn tó bá tún wá rí àánú gbà ni. Kò sẹ́ni tó ń jalè ń bí.
No one ever steals here.
Ṣùgbọ́n tọ́jú ẹrù ẹ.
But please take good care of your things.
Tọ́jú ẹrù ẹ.
Keep your things.
Bí mo yẹ sọ fún wa,
As I've rightly told us,
èmi ni wòlíì rẹ lórí òkè yìí.
I am your prophet on this mountain.
Mo ti fi gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n wà ń bíbá yìí hàn wá.
I have introduced all the ministers
Yàtọ̀ sí àwọn tá a jọ wá yìí tí wọ́n gbogbo àwọn tẹ́ rí lórí pẹpẹ yìí.
Except apart from these ones on this altar.
Ẹ jọ̀ọ́, ẹ má lọ fún anybody ní nọ́mbà yín, má jẹ́ kán ríran sí ẹ.
Don't give anybody your number. Don't let anyone see all sorts of visions.
Àwọn èké wòlíì yẹn wọ́n ti pọ̀ gan nínú ayé, kò síbi tí wọ́n kì í dé ń sìn.
False prophets are now in the world. There's nowhere they don't visit.
Má jẹ́ kí wọ́n fi kún ìṣòro rẹ.
Don't let them add to your problems.
Àdúrà ló wá gbà ń bí, ọ̀rẹ́ kọ́ ló wá ṣe ń bí báyìí.
Come to pray and not make friends.
So mind your business. Ẹ dìde ká ṣe oore ọ̀fẹ́.
Let's rise to
Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá a gbé láti sìn lọ àti títí láéláé.
the grace of the Lord Jesus Christ, the love of God, the fellowship of the Holy Let it rest and abide with us now on and forevermore.
Àmín, àmín, àmín ní orúkọ Ìwọ tó ti rí ìyanu gbà, hallelujah 14, one two go.
Amen, amen, amen in Jesus' name. 14 powerful hallelujah.
Hallelujah, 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 hallelujah. Lọ pariwo mọ́ èèyàn mẹ́sàn-án kó ní fáyà yà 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 fáyà yà yà yà.